Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ah, ẹ̀yin ará ilé, ẹ kú wẹ́líwẹ́lí òjò, àbárọ̀rọ̀ dá òjò la máa pè é ní.
Àbí ó.
Àjò àtura ló máa jẹ́ fún gbogbo aláṣẹ Elédùmarè.
Àmín.
Eléyìí la fi kí gbogbo akáàbọ̀ sí àkọ́tún ètò ti Ká Sálàyé tọjọ́ ti Wednesday, ọjọ́ àánú, ọjọ́ bùkún, ọjọ́ ìyanu, nítorí pé àgbèwà la béèrè fún àná Elédùmarè, gbogbo àná la dẹ̀ máa rí. A dẹ̀ ti rí báyìí nítorí ó ti mú àrí ọjọ́ àánú àkọ́kọ́, Wednesday àkọ́kọ́ nínú oṣù July. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Èmi pẹ̀lú àwọn mẹ́wàá mi làwọn ní agodo lẹ́nìí. Ọ̀la ìtàn wà níbí. Babátúndé ó tójọ́ mẹ́ta, ẹ máa fojú òun náà máa fojú ẹ̀rùn láìpẹ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé. Ẹ̀yin lọ́wọ́ tá a bá dé lónìí, lẹ́yìn tá a kíra wa tán, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa kíni bá a ṣe lè mú àmójútó ara wa. Kí lè àmójútó ara wa náà? Iṣẹ́ máa tán.
Èèyàn ló máa.
Èèyàn àbí?
Bẹ́ẹ̀ ni, àlàáfíà ní kókó.
Ní kókó.
Wọ́n sì ní àlàáfíà báyìí ní oògùn ọrọ̀.
Olùgùn ọ̀rọ̀. Eléyìí ló mú wa sí ọtí ẹ̀yìn ambassador ìyá wa.
Ìyá wa Mariam Katagum, ẹni tó jẹ́ pé nípínlẹ̀ Bauchi tí wọ́n ló ṣàdédé ṣubú lulẹ̀ látàrí ìlera kan àbí kejì. Ló jẹ́ pé tá a bá ń ṣiṣẹ́, ká máa mọ̀ pé ìlera wa kò ṣe kókó.
ó ṣe
Bẹ́ẹ̀ni, ká máa sì tọ́jú ara wa.
Ká máa bẹ́ẹ̀ ni, ká máa sinmi, torí téèyàn bá ń sinmi dáadáa, wà á lè sọ pé wọn à jẹun tó wọ́n ìsinmi ní Téèyàn bá ń sinmi ní àkókò tí ó jẹ́ pé gbogbo ìgbà náà iṣẹ́, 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 ààyè àkókò iṣẹ́ wà, àkókò kéèyàn fún ara ní ìsinmi náà ó wà.
Ìsinmi. Iṣẹ́, iṣẹ́. Àkókò ìsinmi Ẹ̀yin èèyàn náà, ẹ pé tọrọ jẹ́ mínísítà, àwọn èèyàn gá máa pè wọ́n lọ lọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tiẹ̀ àwọn tó bá tiẹ̀ ti wà nípò, bóyá pò àṣẹ, a ti rí gómìnà, àwọn gómìnà tó sọ pé àwọn kì í sùn lóru.
Ìyàwó ilé ni wọ́n, amójútó ọmọ. Wọ́n sọ lóru.
Tẹ́ pé òru táwọn bẹ́ẹ̀
Normally, gbogbo àwọn, most of gbogbo àwọn gómìnà wa, wọn kì í sùn lóru.
Bẹ́ẹ̀.
Òru yẹn gan ló máa ń ráyè ṣiṣẹ́.
Àti ráwọn gómìnà tó pé òru wọn máa ń fi rìn káàkiri náà láti máa wo àwọn
Káàkiri. Ìgbà wo ni wọ́n ń sun ọ̀sán rẹ̀ tó ọ̀dọ́ tó ọ̀dọ́ ọ́fíìsì láàárọ̀ ọjọ́ kejì?
Wọ́n ti gbọ́dọ̀ dọ̀ ọ́fíìsì.
Ẹgbẹ̀dẹ̀ náà kí ló tó ń jà pọ́n fẹ́ di gómìnà, fẹ́ di ààrẹ.
Àti ṣiṣẹ́ ìlú kì í ṣe nǹkan tó rọrùn rárá.
Kì í ṣe nǹkan tó rọrùn.
Ẹgbọ́n tí ìyàwó ẹlòmíì gan nígbà tó di gómìnà
Àwọn ò gbádùn ẹ̀ mọ́, àwọn ò gbádùn, ó ti lọ kórí fóònù.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn nìkan, àwọn pásítọ̀ wa gan, àwọn ìránṣẹ́ Ọlọ́run wa, a máa pé wọn ní àti nítorí pé látòrí ọ̀pẹ pẹpẹ báyìí ni wọ́n ti fọpọ́ àwa ọwọ́ kọ bọ́ sílẹ̀ níbi tó ti ń ṣe wàásù lọ́wọ́, wọ́n ti fọwọ́ gbé pé bàbá ẹ ṣe kí díẹ̀ ṣe pé ẹni tó dàgbà lọ títí náà, ẹ̀kan rí pé ìgbà mẹ́rin ni pé ìmí kan wọ yàrá, mo fẹ́ rest, ó gbàbẹ̀ ó lọ, nítorí pé ẹni tá ń pè ní stress ṣe rí wọ́n ní àtẹni tó ń ṣiṣẹ́ ìlú, àtẹni tó ń ṣiṣẹ́ Tiṣẹ́ ìránṣẹ́, àti pé òun ti ṣe ara ẹ̀, ó ṣe kókó ká máa ní ìsinmi.
Rest, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. ara ẹ̀.
Wọ́n ní stress, stress náà máa wádìí, wọ́n ní pé stress ni, àmọ́ kókó stress ọ̀hún.
Wàhálà yẹn ti pọ̀ jù ní.
Wọ́n ti ń gbé ara sáré ju tí ẹ̀mí tó lè ṣe lọ, tó lè gbà lọ.
Bẹ́ẹ̀
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èyí tá a sọ lẹ́ẹ̀ni yìí, Ọlọ́run ló fi sí wa lẹ́nu. Ìdí náà fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá níbi tẹ̀ tí ń wò wá, tẹ̀ sì ti ń gbọ́ wá, ẹ bóyá lómi gan ni gan sì kó sùn mọ́jú tó ti dọ́fíìsì, tó kàn tán tẹlifíṣọ̀nù kínní rẹ̀ tó gbé sí Kaftan TV gbà Yorùbá, ẹ jẹ́ kí n bá wọn Ká Sálàyé ṣe kinní kan lénìí, tó kàn fọwọ́ lẹ́rán bóyá tá à ń sọ yìí, bóyá tá à ń sọ kàn ta sí létí. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ pa tẹlifíṣọ̀n yẹn lọ sùn, bóyá ẹ sùn mọ́jú, ẹ ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ ni, látẹ̀rẹ́ tún lọ sí ìṣọ́ òru, ẹ tọ́lọ́ ṣọ́ọ̀ṣì kan ṣe ìṣọ́ òru, wọ́n tẹ̀ ní kán má ṣe oníkinní àkọ́ yìí ṣe Aláriwo wọ́n ṣe lọ, tàbí bàbá yẹ pé ṣọ́ọ̀ṣì ní àdúgbò ló ń fi ariwo dín lọ́wọ́ ẹ̀ dẹ́kẹ́tẹ̀ bá lọ ṣòru, ẹlòmíì bóyá ṣọ́ọ̀ṣì tán wà ń bẹ̀, wọ́n pariwo ni, àbí mọ́ṣáláṣí wọ́n ti gbé sókè tán-tán-tán, wọn à jẹ́ kẹ́sùn láago 4, ẹ wọlé láago 12, ẹ jẹun bẹ́ẹ̀, ẹlòmíì máa tún jẹun lẹ́yìn aago 12 yẹn.
Aláriwo. Bẹ́ẹ̀, àwọn iléeṣẹ́ ń gbà mí náà, iléeṣẹ́ tó yẹ pé ọdún wọn ti ní pé àwọn ibi tó yẹ pé wọ́n sọ pé industrial area, wọ́n máa wá rí iléeṣẹ́ níbi tó yẹ pé ibi ilégbèé.
Ilé ìgbé tuntun wà ń bẹ̀.
Tó yẹ pé ó máa ṣàkóbá fáwọn tó ń gbé ní agbègbè.
Mo tiẹ̀ gbélé kan lágbá lọ́dún kan rí títí di 2015 tí mo fi kúrò ń bẹ̀. Ojú wíńdò yàrá mi báyìí ní landlord gbé generator ẹ̀ sí. Àwa sì rè ayọ̀ pé landlord tenant ni wá, ó máa gbà tó bá wù ló máa tàn. Tó yẹ pé ẹ ó tún wá ní ilé ìjọsìn sí ilé tá à ń gbé yìí, ìpàdé àdúrà ni. Tí bá ti ń sá lọ sí yàrá mi, ibẹ̀ náà tó ní generator tí ilé ìjọsìn wà. Mi wá ní ẹnu ọ̀rọ̀ pé alára wọn ọjọ́ ló wá sọ pé ló wá pe àkíyèsí wọn. Mo tiẹ̀ sọ, mo ní à pé nǹkan tẹ̀ ń ṣe pé kinní kankan kan, wọn tiẹ̀ dá mi lóhùn, wọn ká kún wọn já kúnra. Ọmọ ìjọ ló tún wá pè wọ́n pé, "Ah, ẹ mo wà lọ́dọ̀ àwọn lágbájá, mo kàn án lọ kí wọn, ẹnìyẹn kàn wá ṣe Ìyá kẹpẹ́ Ló wá rí wá ní, ah, ibo generator yìí ti ń wá?
Kẹ́pẹ́.
Bá ní wá ní, ah, tó ó súnmọ́ inú ojú ẹnu náà, window yàrá ni, ó wá súnmọ́ pálọ̀. Pálọ̀ la wà, à ń pariwo sọ̀rọ̀ ni. Irú àwọn èèyàn yẹn pé irú àkókò báyìí ni èmi gan lè fẹjọ́ ẹ̀sùn pé kí wọ́n á mú landlord mi, kò jẹ́ nísìnyí bóyá
Wọ́n fẹ́ ká máa jó sí ẹ pé generator náà ní
ó nílù òótọ́ ni.
Máa jó sí.
Ẹ jẹ́ ìyẹn ara lé ẹ̀jẹ̀ ọ̀rọ̀ ẹ̀ kì í ṣọ̀rọ̀ ẹ̀rín o. Bó tó ń ṣẹlẹ̀ láwùjọ là ń sọ. Ẹ jẹ́ ká máa fún ara nísinmi. Iṣẹ́ ò jẹ́ ìsinmi torí ẹ̀ ń wowó tọmọ náà, tìyàwó, tẹbí, tọ̀rẹ́, tará, taládùúgbò, ti gbogbo òlú, tinú ìjọ, gbogbo ẹ̀ náà ni ẹ̀ ń kó papọ̀. Ẹ wá má gbàgbé o, tẹ́ ẹ bá kúrò láyé, ẹlòmíà bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí pé àbáríbi tí jẹ́ olùdásílẹ̀ ìjọ kan ti ẹ̀jẹ̀ wọn ní Jésù olùdásílẹ̀ ìjọ, alábòójútó ìjọ kan tó kú, tó wáyé torí ẹ̀tọ́ ti ilé ìjọsìn Kò jọ.
Tó ìjọ kan. Kò jọ.
Ẹ̀yẹnu pé ká máa kíyèsára. Bí ààrẹ kan bá kú lórí kó kú sórí àga ibi tó ti ṣèpàdé, wọn ò ní sọ fọ́nrán kó ti kú o. Gọ́ọ̀mẹ̀ntì ń lọ ni, governance wọ́n máa bẹ̀ sí ṣe ètò ìlú lọ ni. Kán tó sọ pé máa sọ fún mi pé lágbájá ó kú lórí ibi tó wà, ẹ gbàgbé ẹ̀, swearing tí ó ti lọ.
Bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká máa tọ́jú ara wa o, ká máa fara ní ìsinmi.
Ẹ jẹ́ ká máa tọ́jú ara wa. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àlàyé náà ní bá bọ̀ ọ̀rọ̀, torí a ti ń wò láti bí ọjọ́ mélòó kan sí pé àwọn iléègbìmọ̀ aṣòfin wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ lọ́lọ́kan òjọ̀kan lórí ọ̀rọ̀ ààbò, àti pàápàá àwọn kan tó ń gbìyànjú pé àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà tún ní ọ̀rọ̀ pé wọ́n ń pa ọ̀daràn, àmì wọ́n mú ọ̀daràn, Ọ̀daràn ń sá mọ́ wọn lọ́wọ́, wọ́n tún tún mú padà lọ́lọ́kan òjọ̀kan.
Wọ́n mú ọ̀daràn.
Níbo tá a ti ń gbọ́ àti ń kà, eléyìí ó ṣàjòjì sẹ́nikẹ́ni nínú wa, pàápàá jùlọ ibi tá a fẹ́ gbà wọlé lónìí nípa ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ Kaduna. Asọlọ́jọ́ ajé pé gómìnà El-Rufai ó ti mọ́mọ́ ẹ̀ kúrò ní iléèwé ìjọba tó fi sí látàrí ìdúnkokò tí wọ́n gbọ́ pé wọ́n fẹ́ wá jí ọmọ náà gbé. Ọ̀rọ̀ lórí eléyìí, ètò ààbò ní ìpínlẹ̀ Kaduna ó kan gógó báyìí. Ọ̀nà olófin kan gógó, shut down ìpínlẹ̀ Kaduna wà.
Tí ìlú ò fararọ.
Ìlú ò fararọ.
Ìlú ò fararọ.
Ó kan gógó, ó kan gógó.
Torí tá a bá rí pé ìpínlẹ̀ Kaduna yìí, ó jẹ́ pé láti ilẹ̀ pé àwọn kan bí kò lè má sí àwọn kan báyìí láwọn ọbẹ̀ yàtọ̀ sí lórí pé ìpínlẹ̀ Kaduna ló jẹ́ pé gómìnà yà pé ó máa ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà lórí ipò tí ó gan yóò náà sọ̀rọ̀ pé tán bá ti rí àwọn kan tán bá ìbọn kìíní kan lọ́wọ́ ẹ̀, pé kíní kan ṣe fún wọn, kan yanjú ẹni náà lójú ẹsẹ̀.
Ní gbogbo ìgbà. Ó ní kán yanjú wọn ni.
A rí pé àwọn ìgbésẹ̀ yìí, ó dẹ̀ ti ṣàkóbá fórí àwọn ọ̀pọ̀lọpọ̀ iléèwé wọn náà ló tún fà á tó jẹ́ pé iléèwé bíi 13 nísìnyí náà tún ní kan tó gbé tipa báyìí látàrí tó ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Lọ́lọ́bọ̀. Ẹ rí i pé kí wá ibo wá ní ètò ẹ̀kọ́ ń lọ
Nípínlẹ̀ Kaduna.
lórílẹ̀‐èdè Nàìjíríà lọ, torí tó bá tá a bá sọ pé ìpínlẹ̀ Kaduna nìkan ló kàn.
Ká
Because ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́.
Gbogbo nítorí nígbà tá a bá sọ pé wọ́n fẹ́ lọ ṣèrúlù nísìn, ọmọ tó lọ kẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Kaduna yóò wá sílẹ̀ bí yóò wá ṣe Nǹkan tó bá ti dojúkọ ńgbà náà lọ́hùn, bóyá ó dojúkọ àwọn kan tó bá ti wà nínú ọpọlọ, nǹkan yẹn ò ní kúrò mọ́.
NYSC. Ẹ wá ṣe nǹkan kan. Kò ní.
Ó dẹ̀ ń fa àpalára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tá à ń dàgbà lọ́jọ́ tòní látara àwọn nǹkan tá a ti fojú rí láti ìgbà tá a kéré.
Nígbà tó kékeré.
Tọ́lọ́ ọmọ kékeré ò kì í gbàgbé nǹkan tó bá fojú rí àbí nǹkan tó bá dojúkọ.
Ìyẹn la fi nílò psychologist, àwọn tó máa ń bá ní sọ̀rọ̀, tó máa jẹ́ kéèyàn counselor, àwọn agbaniníyànjú, agbaninímọ̀ràn. Má bá jẹ́ counselor, àmà bá wa sọ̀rọ̀ nǹkan tó yẹn ti là kọjá rí, nǹkan kí ni nǹkan tó rí, pàápàá jùlọ bí irú àwọn ọmọ tí wọ́n lọ ṣe àgùnbánirọ̀ nígbà tí ìbò 2015 àti
2019 gan.
2019, tí wọ́n pé wọ́n pàápàá ọmọ tó tẹ̀ jí kò yẹ tó tún dá padà. Ẹ mọ gbogbo ìpayà yẹn tó wà ń bẹ̀, jìnnìjìnnì yẹn ó sì wà ń bẹ̀.
Ìpayà
Ìpínlẹ̀ Kaduna, iléèwé 13 ni wọ́n ti báyìí ní pé kíni, torí ìdúnkokò tó ń ṣẹlẹ̀. Wọ́n ní pé àgbègbè náà ó ṣòro púpọ̀. Àwọn iléèwé ọ̀tọ̀ sọ pé
Iléèwé tó bá kan tún àgbọn sí ìkìlọ̀ yìí pé ìbáwí ìjọba yóò rojú pípọ́n ìjọba.
Wípé ìbáwí tó tọ́ tó yẹ. Ẹ̀wọ̀n kọ́kọ́ gbà wọ́n nímọ̀ràn wípé kí gbogbo wọn gbọ́ nǹkan tí wọ́n sọ, wípé ẹni tí ò bá wá gbọ́ nǹkan tí wọ́n sọ, wípé wọ́n máa fojú wi
Wọ́n máa fojú balẹ̀ ẹjọ́, máa fojú winá òfin. Ara àwọn ẹni pé òun wá ìjọ Monday, ìkọlù tó wá sí Bethel Baptist School ní Chikun Local Government Area, Kaduna, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé tiẹ̀ pọ̀ lágbègbè náà tó ń darúkọ àwọn ilé wọn ní academy gbogbo wọn.
Faith Academic, Deeper Life Academic, ECWA Secondary Academy, Bethel Baptist High School, St. Peter Minority Seminary, Kanjuma Ìbásopọ̀ àti bẹ́ẹ̀ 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 lọ ṣá.
Wọ́n pọ̀, Kajuma ibẹ̀ náà ní Katari, gbogbo ẹ̀ ó ṣàpọ̀ ńbẹ̀. Nígbà tí mo wá wò, mo ní tí wọ́n bá lọ kó ó tẹ̀ tó pè ní Tulip International Girls School.
Àti girls àti boys ni, ó ní girls lọ́tọ̀, boys.
kọ́dà kó girls Mo tẹ̀ kọ́dà kó girls ẹ̀pẹ́ àtún ní another Kaduna Girls láti máa pè é náà, bí èwo la máa pè é. Ẹ wò ó, ètò ìmọ̀ tó ẹ̀kọ́ mi lónìí jù bẹ́ẹ̀ ni pé kájẹ́tọ̀ á lọ kó àwọn tí ó jẹ́ ti iléèwé àwọn ilé ìjọsìn. Ṣe mọ̀ pé yẹn ló máa fẹ́ ní nǹkan nú jù? Ẹ̀yàn ti ń sọ tẹ́lẹ̀ pé àwọn mùsùlùmí náà ń ṣe àwọn náà wọ́n máa kó àwọn ọmọ àwọn báyìí láti sọ gbogbo wọn di mùsùlùmí ni. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé ká má kọ etí ọ̀gbọ́n sí nǹkan tí ìjọba Kaduna tó sọ. Ẹ jẹ́ ká tẹ̀lé. Ẹ ká tó wá wò lọ́dọ̀ ìdá míì kí bàbá gómìnà ìpínlẹ̀ Kaduna, orúkọ tí wọ́n ń pè é, wọ́n ti sọ bàbá Lai Muhammed ní Lai, wọ́n ti àwọn náà ní Hell ẹ ní orúkọ wọ́n ti fi wọ́n ti sọ pé wọ́n ti yí orúkọ wọn padà, wọ́n ti fi HC HC ẹ̀yìn L yẹn àbí ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má sọ wọ́n ní orúkọ tí wọ́n jẹ́. Kálẹ̀ sọ bàbá náà, bàbá ẹnu ẹ̀ta lọ́rọ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn ààbò yìí náà. Èmi wá ń wò bóyá torí n tó ń sọ náà sọ pé àfojú ẹ̀ rí máa bo ẹ̀ ní tó túmọ̀ sí pé ọ̀rọ̀ òṣèlú ti fẹ́ wọ kínní àti ọ̀rọ̀ pé màá gbẹ̀san, àfojú ẹ̀rí máa bo. Ẹ dábàá gbàgbé wọn tán náà fojú ẹ̀rí máa bo yìí, kì í ṣe ọmọ El-Rufai nìkan ló wà ń bẹ̀. A dẹ̀ ti sọ pé gómìnà bàbá ni fún gbogbo ọmọ tó bá wà ní ìlú yẹn, agbègbè yẹn. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé a ṣe àtìlẹ́yìn tó péye fún gómìnà El-Rufai láti rí i pé àwọn tó ń ṣiṣẹ́ láabi ọwọ́ tẹ̀ wọ́n, wọ́n ká gbìyànjú láti jẹ́ kán wá wọ ìwà burúkú bọlẹ̀, torí àwọn ọmọ tó ní kán má lọ iléèwé, ẹ má gbàgbé, wọ́n máa ṣe GC, wọ́n máa ṣe WAEC.
Wọ́n ṣe junior WAEC.
A dẹ̀ gbọ́ pé education is the best legacy. Ṣé legacy ta fẹ́ gbélẹ̀ ní báyìí sí? Kọ́ yẹ Ọlọ́run kó ṣàánú wa.
Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Ẹ jẹ́ ká fìyẹn ta ṣàṣà lọ sí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Lagos passes bill stopping parade of suspects. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ti ṣòfin pé láti dáàbò bo àwọn tí wọ́n bá fura sí tọ́ ọwọ́ ṣìkún òfin tẹ̀.
Tẹ̀, bẹ́ẹ̀ ni, pé láti máa fi wọ́n hàn ní gbangba láì sí pọ́n.
À ń pè ní media judgement, media trial, media trial.
Wọ́n á kó wọn lẹ̀, á ní káwọn lè mú òun.
Kọ́ máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Kọ́ máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu, so that in fact tí wọ́n bá ṣe yẹn, gbogbo pé lágbájá sọ pé nǹkan, sọ pé ọ̀rọ̀ tí ò rhyme, wọn ò ní máa gbé. Bẹ́ẹ̀ ni, news kan ní wọ́n máa gbé jáde.
Kí ẹ faramọ́ pé kí wọ́n máa parade wọn ni àbí kí wọ́n máa fún wọn?
No, nǹkan tí mo faramọ́ ni pé kí àwọn tó máa gbọ̀rọ̀ lẹ́nu wọn, kí wọ́n wà bẹ́ẹ̀, kí wọ́n fẹnu ara wọn sọ pé nǹkan báyìí ni wọ́n ṣe, because Pẹ̀lú àwọn oníròyìn, because
pẹ̀lú àwọn oníròyìn. òfin táwọn sọ sí ni pé
torí pé àwọn yìí, àwọn náà wọ́n á fẹnu ara wọn sọ̀rọ̀.
Wọ́n náà máa fẹnu ara wọn sọ̀rọ̀.
Ọlọ́pàá náà, àwọn ọlọ́pàá tó jẹ́ bóyá bíi PRO náà á sọ̀rọ̀.
Á sọ̀rọ̀.
Ṣùgbọ́n nǹkan tó sọ pé kó má sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nígbà tí ilé ẹjọ́ ti sọ pé ọ̀daràn Suspect ni wọ́n.
ọ̀daràn ni.
Because ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa náà la mọ̀, àfi a lè fọ̀rọ̀ sí Abẹ́ àwọn sọ.
abẹ́ àwọn sọ.
Ọ̀tọ̀ nìkan tó máa ní ó ṣe o, ọ̀tọ̀ nìkan tó máa gbé síwájú ẹ̀.
Bọ́ọ̀lù àti rí nǹkan tó wà tó ṣe, ara nǹkan tó wà tó ṣe fún àmì náà.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè.
Ó ní pé tẹ́ ló jẹ́ pé wọ́n ní kò sí ẹ̀kọ́ ó ṣe pàtàkì. Ẹlòmíì látàrí pé àìmọ̀ ọkọ̀, àìmọ̀ ká a ní tó bá délé Tó bá ní á tẹ ọlọ́pàá ní abakọ.
Tó bá kọ statement. Ó máa kọ, ó máa frame ẹ̀ nǹkan tí ò ṣe.
Ẹgbẹ́ tí wọ́n mọ̀ kọ́ ẹ ó fàyè lẹ̀ fún oníkálukú pé kò ní sí pé wọ́n yàn mí jẹ ni. Tó bá tiẹ̀ sọ, ṣé nǹkan tó sọ náà kọ?
Òun náà là ń sọ. Ẹlòmíì ọ̀tọ̀ nìkan tí a sọ.
Ọ̀tọ̀ nìkan máa kọ. Ìdánilẹ́yìn tó túmọ̀ sí pé Kì í ṣe media kìíní nìkan ni kán dá dúró.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n ń gba ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu wọn wọ́n ní
tí ò bá ti sẹ́ni tó mọ́ tó wá tẹ́lẹ̀ tí ó dùn tí wọ́n tó jẹ́ ara lé Àbágbẹjọ́rò tí ó wà bẹ̀ pé nǹkan báyìí ṣojú òun náà
Ara lé wọn.
Nǹkan báyìí ni
fi kọ́ nǹkan báyìí ni kán wọ́n máa ṣàlàyé sọ pé nǹkan báyìí ló sọ, nǹkan báyìí làwọn akọni.
Bẹ́ẹ̀ ni. Èmi tẹ̀ rò pé
Yàtọ̀ sí yẹn gan, wọ́n ní bí pé kéèyàn kan ṣẹ̀ kó wá jẹ́ pé ọ̀tọ̀ lẹni tó ṣe, ọ̀tọ̀ lẹni tó mọ́, wọ́n ní gbogbo ìyẹn ó máa wọ
ti media tí wọ́n ní pé stop parading suspect yìí, irú tábà gbàgbé tó ṣẹlẹ̀ sí Chidinma, àbí kí lorúkọ ọmọbìnrin tó gún olólùfẹ́, tó gún olólùfẹ́ náà ni tó gún pa.
Olólùfẹ́ náà ni.
Evans náà àgọ́ wà bẹ́ẹ̀ tó yẹ pé tó bá ti mú wọn, wọn kó àti àwọn ọ̀daràn míì náà, irúgba EndSARS yẹn gbọ́ àwọn ọmọkùnrin tí wọ́n kó tí tó tẹ̀ pé rẹ̀ ní DPO tó ń jó ńgbà tán kó gbogbo wọn, bóyá kó wọn náà pé àwọn media tó ń fi ojú wọn hàn. Wọ́n ní pé irú eléyìí pé kò bójú mu tó, pé kí wọ́n máa ṣe ìwádìí ní bòńkẹ́lẹ́ kí wọ́n tó wá lẹ́yìn tó bá parí ìwádìí, kí wọ́n ṣẹ̀ wá fi kó wá pe hàn press.
Àkíyèsí, ẹ rí pé àwọn ilé ìwé tẹ̀wé tán bá fẹ́ gbé ojú ọ̀daràn sí, ẹ rí pé wọ́n máa fi nǹkan bò wọ́n
Wọ́n máa ń fi nǹkan
Ẹ máa fi wọ́n máa fi
Nítorí pé bẹ́ẹ̀
nígbà kan ni o.
bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe àwọn míì máa ń ṣe ìbọn irú tí ọmọbìnrin yìí sìn Adáọ̀rà wọn ṣe arójú ẹ̀ kétékété ni.
Ó ti pé wọ́n ti ń ṣe
Bóyá torí pé ó jẹ́ mí ìmọ̀, bóyá torí pé bóyá ọ̀rọ̀ ẹ̀ ṣe rí ara nǹkan tí wọ́n ní pé kí wọ́n gbìyànjú láti má kí ọlọ́pàá kó má máa ṣe bẹ́ẹ̀ mọ́. Irú Chidinma ń sìn àbí Adáọ̀rà, ó sọ pé òun ṣe ń tòótọ́. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ló tún ti ń jáde lẹ́yìn ìgbà yẹn, òun dé lápá ni, òun nídìí tó ń ṣe kìnìún kan ló ti ń jáde. Ṣùgbọ́n èmi rò bóyá tó ń rò tẹ́lẹ̀ lómi gbẹ̀yìn gbẹ̀yìn tó bá fi gbogbo àwọn tó pariwo lálálálálá ànígbọ̀n kankan mọ́ tó bá yá. Ìyẹn ẹ̀kọ́ ìmí tó yẹ pé nígbà tó máa pariwo lálálá tó máa tún rí arípẹ́ ni yóò jẹ̀bi tó fi kàn án.
Ẹ̀sùn
Àwọn gbèsè báyìí ní kọ̀ọ̀kan àti bóyá lè gbìmọ̀ aṣòfin náà wọ́n tún gbìyànjú láti dáàbò bo ara wọn náà ni pé ó lè ṣe irú ẹlẹ́ṣẹ̀ sáwọn lọ́jọ́ iwájú.
Àti pé wọ́n tó láti tún lè dáàbò bo ẹ̀tọ́ ọmọnìyàn.
À ń tó bọ̀ náà ni à ń ronú ọjọ́ ọ̀la lẹ̀ ni, torí táwọn wo ńlẹ̀ ń sìn tó ń bẹ̀rẹ̀ tó wà lórílẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àti ìṣàwọ̀tán ni pé
Social media ti ṣe social media bí ẹni tó wá tún ṣe jù ń bẹ̀, ṣé ẹ nígbàgbọ́ pé ibi tó máa tẹ̀ tí ń ṣe ní bòńkẹ́lẹ́ gan, ẹlòmíì ni wọn gan tó lè fi agbálùmọ̀kọ́rọ́ kó tún yà kóró kó jù sórí ẹ̀rọ àmọ́ bóyá kí ìjìyà kó tún wà fún yẹn náà pé wọ́n tí wọ́n pé gbogbo oníròyìn wá kó wá ṣe wá wò ó tá wá rí ń ta, ó dájú pé ìkan nínú ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ̀já lami ẹ̀jẹ̀ ọ̀tá ìlú, ó yẹ kí ìdájọ́ àbí ìjìyà kó wà fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ náà. Ó dáa náà, á lu àwọn ilégbèmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ní ọ̀gọ́ ẹnu. Èmi bá gbìyànjú tó má lè jẹ́ kó tàn dé ìjọba àpapọ̀ náà, kó má jẹ́ pé ìpínlẹ̀ Èkó nìkan ló máa jàǹfààní káyé tú àṣírí ẹjọ́ tí àti ìgbédélé ẹjọ́ ní ìpele ìwádìí, ká ti pe gbogbo oníròyìn jọ pé ẹ wá wò, bóyá oníròyìn náà máa bá ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tẹ́ ẹ̀rọ pọ̀rọ̀ tó bá fi wá wọn lẹ́nu wò òun lẹ fẹ́ múlò nílé ẹjọ́. Èmi ò àmọ̀, ṣùgbọ́n ó ní ìdí táwọn ọlọ́pàá náà fi ń ṣe bẹ́ẹ̀, bóyá tó pálàbí òfin bẹ́ẹ̀ fi tinú tọkàn jẹ́rìí tán àwọn ọlọ́pàá
Àti pé nǹkan táwọn náà tó ń ṣe ni pé kálá ló ti hàn pé
àwọn ń ṣiṣẹ́.
Nǹkan tó tún àyìnkó tó jẹ́
àtúntò wà ní pé ẹ láà ṣe ká.
Tó bá fẹ́ ṣiṣẹ́ wọn àwọn ọlọ́pàá wa, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn á ṣiṣẹ́.
Olójúṣẹ́ tán láwọn ń ṣe náà òkè tí Chidinma yín sìn ọjọ́ mélòó síra láti ńlá fi mú.
Ọjọ́ mélòó lọ́ fi Bọ́ tó bá jẹ́ ti ẹ̀lòmí, tó bá gbọ́, tá a bá gbọ́ sí pé à lágbájá bá ikú o, tí wọ́n ṣàkíyèsí pé bóyá ọwọ́ ìjọba ní ikú ẹ̀ ti wá, ẹ̀ ní gbọ́.
Ẹ nígbà nǹkan kódà ọ̀rọ̀ owó ìjọba lélẹ̀.
Ẹ ní
Àìmọye àwọn tó ti ṣẹlẹ̀ tá a
Ọ̀dà náà ọ̀dà ọ̀rọ̀ tó wọ́n ìjọba lélẹ̀, ṣé ìjọba náà ló lẹ́tọ̀ọ́ láti pààyàn, gbọ́dọ̀ pààyàn lọ́nà tí ò tọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti ọ̀rọ̀ tí àwọn ẹ̀yà Ìjọ leaders meet British government, seek support to leave Nigeria.
Oh, in fact, Ó sú mi báyìí.
Àṣẹ mẹ́wàá o. Gbogbo ọ̀nà yàrá báyìí o.
Gbogbo wa pátápátá lọ́ làwọn ń lọ báyìí sí.
Gbogbo Ìjọ fẹ́ lọ.
Biafra fẹ́
Biafra fẹ́ lọ. Yorùbá nation fẹ́ lọ.
Nation fẹ́ lọ.
Èwo tó ní?
Àwọn ilẹ̀ Haúsá láì tí àwọn ò tí ì sọ̀rọ̀ sókè.
Àwọn Fúlàní ló dẹ̀ ti sọ̀rọ̀.
Fúlàní náà ò tí sọ̀rọ̀
Ṣùgbọ́n láwọn fara ọkẹ́ wọn tẹ̀ ti sọ̀rọ̀, Arẹwà ò tí sọ̀rọ̀.
Arẹwà.
Arẹwà wọn ti sọ̀rọ̀, àwọn Arẹwà wọn ti sọ̀rọ̀.
Àrèwá àti Afẹ́nifẹ́re wọ́n tako ìgbésẹ̀ tí àwọn ìjọ ìfẹ́ gbé pé láti yà kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà.
Bọ́ nǹkan àwòye tèmi, wọ́n ní ọ̀nà tí wọ́n gbà fi máàjì Nàìjíríà papọ̀, wípé wọ́n tan àwọn ní wípé Gbogbo ìlérí tí wọ́n ṣe
Nàìjíríà. Gbogbo náà ló sọ láti bẹ̀rẹ̀. Ta ló tọra wọn? Ẹja fi yẹn lẹ̀, ìta ni ẹ fi yẹn lẹ̀.
àwọn excuse tí wọ́n ní nìyẹn, wípé gbogbo ìlérí tí wọ́n ṣe Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ 1914, ojú wọn ẹ̀ṣẹ̀ láǹsìn ni.
Ọ̀rọ̀ 1914 náà tàn wọ́n. Ojú wọn dúdú tẹ́lẹ̀.
Ojú dúdú tẹ́lẹ̀.
Ẹ má sọ tẹ̀sán láàrin wa láàrin ọ̀pọ̀lọpọ̀ o.
Nǹkan táwọn ní pé Gbogbo èèyàn náà máa sọ pé wọ́n máa ń wo ìjọ Ìjọ gẹ́gẹ́ bí ẹ̀yà tó kéré jù.
Ìjọ.
Àwọn náà wò pé wọ́n ń fi pé tá a bá ń sọ̀rọ̀ bọ́n ṣe ń pín nǹkan lórílẹ̀ ní tó òṣèlú Kò dọ́gba tó dọ́dọ̀ tàwọn náà bí àwọn yòókù.
Kò dọ́gba.
Wọ́n máa fojú pé àwọn kéré, pé ẹ̀yà tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀yà tó kéré jù. Wọ́n dẹ̀ ní lọ́dọ̀ wọn, àwọn resources wọn, wọ́n tún lò ó.
Nǹkan táwọn náà tán tó ń jà pé tó bá jẹ́ pé àwọn nǹkan yìí tí yóò di pé ètò òṣèlú, pé wọ́n ń wo àwọn bí ẹ̀yà tó kéré, tó bá ti dúró déédéé, pé kí làwọn tó ń lọ fún, pé àwọn sì máa dúró Bẹ́ẹ̀ ni, ara àwọn nǹkan tó yẹ pé nígbà tí nǹkan bá dọ́gba, àwọn náà pé kí nǹkan ó dọ́gba, kí ó jẹ́ pé ètò pé true federalism
Ètò òṣèlú.
Federalism.
dá nǹkan kan táwọn náà béèrè fún, tó wáyé pé true federalism wà, pé ètò òṣèlú tó ṣe déédéé, tá à ń lo nǹkan tá à ń pè ní ìjọba àwa ara wa ló tọ́, wọn kálukú ní ó gbẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àwọn òyìnbó táwọn tó ń ṣe nílùú tó ti dàgbà sókè tó ṣe ń ṣe.
Àwa ara wa. Kì í ṣe pé àwọn kan á máa gba ìtọ́ high, àwọn kan á máa rí kékeré.
Bẹ́ẹ̀ ni, yóò kò ní jẹ́ pé àwọn kan ní pé àwọn tó ń nípínlẹ̀ tó ní ọ̀rọ̀ lórí epo, pé àwọn ń gba 5%, àwọn tí ò ní nǹkan gan àwọn ń gba 30%. Ẹ wá wò pé ẹ wá wò pé nígbà tí ẹ tí ò ní nǹkan tó ń gba 30%.
Àwọn bẹ́ẹ̀ ni ẹ̀rí báyìí. 3% gan ní ìsìn, kì í ṣe 5% mọ́.
Ká tẹ̀ sọ pé
Ẹ̀wọ̀n tí ẹ ti fọwọ́ lù. Wọ́n ti fẹnu kò.
Bẹ́ẹ̀, wọ́n ti fẹnu kò fún 3%.
Ẹ̀jọ́ kò tí ì papọ̀. Senate ló sọ. Wọn àti ìkóra wọn jọ pọ̀ pé Senate àti Rep ó nígbà tí wọ́n bá jókòó, tó bá fọwọ́ sí pé wọ́n tẹ́ ẹ sọ yìí kó tó wá ó ìkú ìpele méjì.
Tó bá fọwọ́ sí pé àwọn fi
Méjì.
Àwọn méjì, ilé ìgbìmọ̀ méjèèjì, aṣòfin àti aṣojúṣòfin, wọ́n máa jókòó pọ̀. Tó bá fara mọ́, wọ́n wá ṣẹ̀dí pọ̀, wọ́n lọ gbé bá ààrẹ kí ààrẹ kó bu ọwọ́ lù. Ẹ àwọn táyì gbọ́ nísìn ni pé gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin sọ pé àwọn ti fara mọ́ kọ́ báyìí náà fẹ́ ṣe, à ń retí July, oṣù tó ní àpẹẹrẹ ni fún gbogbo wa.
July ending ni. Bẹ́ẹ̀ni, July ending ni wọ́n ṣe.
Gẹ́gẹ́ bí ìyá ìjọ National Congress, adarí wọn yẹn, Professor Benjamin
Professor
Benjamin
Okaba, tó ti sọ ara nǹkan tó sọ òun náà láti sọ díẹ̀díẹ̀ nínú ẹ̀ yìí. Wọ́n náà fojú ké pé àwọn náà kéré jù. Professor ní tí ara nǹkan tẹ̀ ń sọ pé wọ́n fojú kéré yín, ẹ̀tọ́ òdọ́dọ̀ yín, wọn ò pín dọ́gba, gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan náà tó fẹ́ lọ, nǹkan tí wọ́n ń sọ lélẹ̀ wípé wọn ò pín dọ́gba. Àwa fẹ́ mú dá yín lójú lórí ètò Ká Sálàyé gbogbo ẹ̀ tẹ́ ti ń gbọ́ tẹ́lẹ̀ lórí àwọn pé àjọ fẹ́ lọ, Ẹ̀bọ̀nyí fẹ́ lọ, Bayelsa fẹ́ lọ, Akwa Ibom fẹ́ lọ. A fẹ́ mú dá yín lójú báyìí pé ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìta wà yìí, ẹ̀yin ẹ mú kúrò lọ́kàn pé ẹ̀yà mi ló kéré jù. There is no minority, kò sí minority kankan. Kẹtẹ́ bá sọ pé ojú ọ̀la, ojú ọ̀la ní tó túmọ̀ sójú yín dúdú tẹ́lẹ̀, díjú tẹ́lẹ̀ ni ẹ díjú. Ẹ tẹ́ bá ní pé ìbádọ́rẹ̀ẹ́ tipátipá tán bá ń ṣe, tẹ́ bá gbàgbé nígbà tí wọ́n ń ṣe bí wọ́n ṣe máa so Nàìjíríà pọ̀, àmọ́ kókò sí ẹ̀kan kan bẹ̀. Nígbà tá a fẹ́ gba òmìnira, ẹ lọ kà nínú ìtàn dáadáa, bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó ní kàn fi clause sí pé èyí tó bá ṣe tán lọ́jọ́ iwájú, tó bá fẹ́ kúrò nínú ìgbéyàwó Nàìjíríà tá à ń sọ amalgamation, Ẹ pé ó ńgbà tó tí bàbá yìí gbé ìgbésẹ̀, Nnamdi Azikiwe, Chief Nnamdi Azikiwe, ó tako clause, ó ní kó má wáyé.
Lẹ́yìn 30 ọdún.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí bàbá Nnamdi Azikiwe kó tó kúrò láyé, wọ́n ní nǹkan tó dùn àwọn ni wípé àwọn ò jẹ́ kán fi clause yẹn àfi yìí sí inú òfin Nàìjíríà. Ṣùgbọ́n tẹ bá wò ó náà, òfin Nàìjíríà tá a là ń lò yìí náà, ṣé òfin ìgbà ká tó gba òmìnira la ṣì ń lò? Tẹ́ bá gbàgbé, 1999 constitution ó ní wọ́n fi ń ṣe ìjọba èyí tá a wà ní sáà yìí. Ọ̀nà ilé ìgbìmọ̀ aṣòfin dẹ̀ ń gbìyànjú láti rí i pé àwọn ṣe àtúntò àti àtúnṣe ní orí ẹ̀. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin ará ilé, ẹ̀ tí agbéyẹ̀wò ní abala tàkọ́kọ́, a ti sọ nípa tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. A sọ èyí tí ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Kaduna tó gbé lórí ọ̀rọ̀ náà. A ti sọ tí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó pé kán yé máa fi ojú àwọn tí wọ́n bá ti mú gẹ́gẹ́ bí ọ̀daràn, kán yé pé kí àwọn ọlọ́pàá yé pé àwọn oníròyìn Kán máa bá wọn ṣèdájọ́, kán máa bá wọn fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àti pàápàá jùlọ àwọn ẹ̀yà ìjọ tán láwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tán ti kọ̀wé, tán ti lọ ṣe bàbá kẹ́pẹ́ ẹ̀ sí British High Commission ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri.
British High Commission.
Bóyá dé, bóyá lọ bá ń bì mọ̀ pé ó ti dé ọ̀dọ̀ Queen náà, dọ́dọ̀ Queen, torí kò sí nǹkan tí yẹn ṣe ń bí tí wọ́n gbọ́ lọ́hùn ìpè kan kún àwọn lẹ́yìn, kan ṣe àtìlẹ́yìn fáwọn láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wọ́n ní àwọn jẹ àwọn ti kéré, torí àwọn kéré pọ́n lọ́mọ tó kéré jù.
Ah, ó ti dọ́dọ̀.
Àwa wá sọ fún wọn pé kò sẹ́ni tó kéré lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn láàkì ń kéré ní nǹkan ẹni.
Àwọn tó kan tó kéré ń lé ìgbìmọ̀ aṣòfin, ṣùgbọ́n àwọn ló ń yọ àwọn kan kó Wọ́n pa nǹkan G7, wọ́n pa nǹkan G kìíní náà, wọ́n sì
Ọmọ kékeré gan.
Wọ́n lágbára ju
Kódà ẹni tó kéré lénìí, ó lè di lọ́la kó wá di ńlá.
Ẹni nítọ̀rọ̀ lù ẹsẹ̀ ẹni pé torí wọn nítorí nǹkan táwọn náà yàn wọ́n jẹ, nǹkan tán ní lọ́dọ̀ wọn fi yàn wọ́n jẹ. Ẹ má gbàgbé àwọn ibi tí wọ́n ti rí nǹkan tẹ ní tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ bíi méjì mẹ́ta kan ni wọ́n tún ti rí àwọn ohun àlùmọ́ọ́nì tẹ́ ń fọkàn tẹ̀ pé náà fi yàn yín jẹ. Ẹ tẹ́ bá dẹ́ gbàgbé PIB, Petroleum Industry Bill, tí wọ́n ẹ̀ṣẹ̀ buwọ́ lù, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ti ń lọ lórí ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀ pín dáadáa, ẹ padà sórí ìjókòó yín. Ẹ ó sì lọ lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti yẹ̀ wò ní tipẹ́ fẹ́ yà ẹ̀yà Biafra fẹ́ lọ, ní Yorùbá Nation fẹ́ lọ, ìjọ fẹ́ lọ, Ẹ̀bọ̀nyí fẹ́ lọ, gbogbo yín náà lẹ fẹ́ lọ.
Everybody ló ti sú.
Bàbá wa Professor Wọlé Ṣóyínká, wọ́n ní pé àwọn ò fi taratara
Àwọn takò.
Àwọn ò fọwọ́ sí.
Sí pé kí orílẹ̀-èdè Nàìjíríà kò pínyà.
Àwọn Ìṣọ̀kan, unity orílẹ̀-èdè Nàìjíríà.
Ìṣọ̀kan bẹ́ẹ̀ ni. Wọ́n sọ pé gbogbo ọ̀rọ̀ yìí wípé ó dàbí àpẹẹrẹ, bí àpẹẹrẹ tó bá bomi sí kò ní It's just a waste of time.
Kò ní dúró, pé gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ, ẹ fẹ́ lọ.
Wípé because tá bá ní ká wò wípé ṣé àwọn Nigerians tó wà ní outside the country nǹkan, wípé ṣé a máa yọ àwọn yẹn sọ́tọ̀ ni, àbí ọ̀nà owó la fẹ́ gbé gbà? Because bí gbogbo wa ṣe ń pariwo pé à eléyìí fẹ́ lọ, eléyìí fẹ́ lọ, àìtí ìṣàlàyé ọ̀nà tá fẹ́ gbé gbà.
Àti wọ́n yẹ fẹ́ ṣèjọba ìyẹn nìkan kọ́. Àmọ́ ìfẹ́ ṣèjọba, wọ́n ní Yorùbá Nation, Yorùbá Nation nation gan, diaspora, wọ́n ní Yorùbá in diaspora, Yorùbá tí ò sí ní
ní Yorùbá
Báwo ló ṣe fẹ́ ṣe?
orílẹ̀-èdè Nàìjíríà báyìí, tó yẹ pé Benin, àwọn tó wà ní Togo, Kútọ́nù, báyìí lè fẹ́ kó wọn pọ̀.
Àwọn tó wà ní Kútọ́nù.
Ẹ ṣùgbọ́n bàbá ṣe àpọ́jọ̀gbọ́n ni bàbá ó nídìí tó fi sọ bẹ́ẹ̀. Bàbá ti wò ó pé tó tẹ bá mú, tẹ bá yọ àwọn tó wà ní orílẹ̀-èdè mìíràn kúrò, tẹ pé Yorùbá ni wọ́n, tẹ bá fẹ́ ìbéèrè tí bàbá béèrè, èsì wà fún, ṣùgbọ́n kì í ṣe tiwa láti fún bàbá lésì, ṣùgbọ́n a kàn fẹ́ kí káwọn èèyàn náà kan fojú inú wò, ṣé a máa tó bá yẹ pé bí bàbá ṣe ń rò ó ni àṣefẹ́ dá ìpínlẹ̀ àmì orílẹ̀-èdè Yorùbá sílẹ̀.
Náà ni Yorùbá sílẹ̀.
Tó yẹ pé bàbá ṣe ń rò ó, kì í ṣe pé kàn rò pé kò possible o, káyọ̀ pé bàbá tẹ̀ rò pé ó possible. Ṣé a fẹ́ lọ bá àwọn Benin kan tún Benin kan pín Yorùbá papọ̀ sí Yorùbá Nation, àbí kan Yorùbá tó wà ń bẹ̀ kan kó wálé?
Kódà àwọn Yorùbá tó fẹ́ Yíbò, àwọn Yíbò tó fẹ́ Báwo ló ti fẹ́
Ìyẹn tí ẹ̀kọ́ intermarriage tiẹ̀ nìyẹn. À ń sọ nípa ẹ̀yà, ẹ̀yà là ń sọ.
Bàbá wa sọ wá ní pé nǹkan tó tí ò tún lè fà náà tó yẹ pé tó lè jẹ́ pé ẹ̀yà kan lè láwọn fẹ́ pín, wípé tá a bá ń sọ ọ̀rọ̀ decentralization lórílẹ̀‐èdè Nàìjíríà, pé àwọn nǹkan tí pé tá a gbọ́dọ̀ jà fún náà nìyẹn, pé tí ò ní jẹ́ pé ìjọba pé àkànmọ́sọ́pá àti ibìkan la ti ń ṣe ìjọba, tí ó pé ìjọba ó jẹ́ yóò kárí.
Intermarriage là ń sọ. Àkárí oníkálukú aláṣojú.
Oúnjẹ kálukú láṣojú, yóò di pé èmi lẹ́nu níbẹ̀ láti sọ tèmi, láti gbogbo àwọn kan tí bàbá náà sọ ní pé òfin tá a sì ń lò ní ìsìn, pé wọ́n ní òfin tó yẹ pé àwọn ológun ló ṣe fún wa, pé àti ìmọ̀ àkójí pé nígbà tá a bá tó ń lo òfin tó yẹ pé òfin orílẹ̀-èdè Nàìjíríà pé tó yẹ pé gbogbo bẹ́ẹ̀ ni Restructuring.
Ká restructure.
Restructuring, wọ́n ní restructuring náà wà.
Restructuring yẹn gangan ni àìpé gbogbo àwọn olóṣèlú náà, nǹkan táwọn náà ṣe ń sọ pé restructuring,
Làwọn wà làwọn fọwọ́ sí. Tó ń sọ.
Restructuring náà ni everybody pariwo.
restructuring náà everybody sì ń sọ pé àwọn restructuring yẹn, ìgbà wo náà wà ní yóò di pé yóò wáyé tí ó sì
Ó fẹ́ wáyé.
Àti ayé Jonathan la ti ń pariwo restructuring.
Kó tó dáyé Jonathan máa ní.
Kó tó di ayé Jonathan, gbogbo ayé Jonathan yẹn wọ́n mú
Ìgbà ayé Jonathan sọ pé
Sovereign ṣe pé oríṣiríṣi grammar ó ń wọ́n nípele nípele ní sovereign
Oríṣiríṣi
Àbújá bí àbí kí ló kọ ìtọ́ lọ ṣe ní wọ́n lọ ṣe confab,
Confab àbẹ̀wò nígbà Jonathan ní confab, kó tó dìgbà Confab, wọ́n ń gbèrè sovereignty, Sovereign conference, sovereign conference, sovereign conference.
Jonathan. Sovereignty.
Wọ́n ti ń bèrè, NADECO ti ń ṣe agbátẹrù kínní tipẹ́tipẹ́ pé Bá ní bá ṣe ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà, pé bá ṣe ń ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, pé kò yéèyàn, orílẹ̀-èdè ò lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Ó lè mú mi rántí nǹkan tí mo kà nípa Peter Obi kó tó di gómìnà ní ìpínlẹ̀ Anambra. Wọ́n lọ bá àgbà kan ní ìpínlẹ̀ Anambra pé àwọn fẹ́ kó di gómìnà. Ó wá ní ọmọ 60 years lòun, òun ò lè di gómìnà. Wá pé 60 years, ó lóun ò lè ṣe gómìnà, kó fi lọ ẹlòmíì ní ibi kíá ló máa hàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìfẹ́. Bàbá ní 60, ó ní tó bá máa fi ṣe ìdìbò ní ìgbà yẹn, òun á ti pé 60, òun ò lè ní okun láti sáré káàkiri. Tẹ́ ẹ̀ bá lè ṣe, ẹ fún wa ní orúkọ èèyàn mẹ́ta tó ẹ lè fà kalẹ̀ tó dà mọ̀ pé ẹ ní làákàyè láti mú èèyàn kan lára wọn tó lè wá ṣe gómìnà. Ní bàbá bá ní kán fóun ní ìgbà díẹ̀, wọ́n ṣe lọ, ló bá pe Peter Obi sí àpèjẹ dínà, oúnjẹ alẹ́, pa wọ́n bá mi jẹun alẹ́. Peter Obi bá lọ síbẹ̀, kó tí a kà ní Peter Obi gan ti sọ nínú àwọn ọ̀rọ̀ míì tó bá ń ṣe kínní. Nígbà tó ń sọ kínní yẹn, tó wá ń sọ̀rọ̀, Peter Obi ò tiẹ̀ sọ nípa ọ̀rọ̀ òṣèlú àbí kínní kan. Ohun tó ń sọ ni ọ̀rọ̀ bí ó ṣe máa ró ọ̀dọ́, bó ṣe máa ró okòwò, bó ṣe máa ró àwọn èèyàn ní agbára pé kán ṣe báyìí, tó bá ṣe báyìí, tó bá ṣe tọ̀hún náà sọ títí títí. Bàbá bá sọ fún un pé nígbà wá ní ọ̀gbẹ́ni afẹ́fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Anambra, ó lóun òun tó ń jẹ́ chairman báńkì eléyìí, kínní kan báńkì investment oníbí kínní kan bí ó yá, olóhùn ò ṣe, òun ò dáwọ́ pé òun ti bá wọn ṣe òṣèlú rárá pẹ̀tọ́ fún yìí, ẹnu ọ̀rọ̀ kò sí nìyẹn. Bàbá yẹn bá lóun ṣàfùn ní ìjọ mélòó kan kó fi padà kó wá sọ, kó ó bá ní ó náà sọ pé òun náà fún bàbá ní àpè ẹ̀fún òní táìmù kò tiẹ̀ kò ríro. Ó wá láàárín ìgbà tó fún bàbá yìí pé àwọn máa tún ríra, ó ti wá lọ sílùú Amẹ́ríkà fún sẹ́mínà kan, workshop àbí sẹ́mínà. Àwọn tí ó wà nínú pàdé ìtàn tó lọ yìí, àwọn tó ń lẹ́nu tó ń mọ̀ nípa ńgbà tó wá ń sọ kinní kan American economy, Britain economy, kinní kan economy, ńgbà tó wá ní ẹ tẹ̀sán Nigeria economy, náà sọ pé Nigeria economy, ẹ tí ní economy torí ẹ tí ní adarí tó ní àfojúsùn, tó ní ìgbékalẹ̀, tó ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ ìlú orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe máa ní ẹnu lọ́rọ̀ lágbàáyé. Eléyìí ló wá gbóngbẹ, ó pa lóǹgbẹ, ọgbẹ́ ọkàn mú un, Ó kọ́ lóminú bó ṣe padà sí Nàìjíríà, bá lọ bá bàbá pé tẹ́ ẹ sọ́njọ́ ni.
Kọ́ lóminú.
Mo ti gbọ́.
Mo ṣe tán, mo fẹ́ ṣe Ẹ kì í ṣe pé wọ́n rán mi pé kí wọ́n máa polongo fún Peter Obi gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
mo ti ní bẹ́ẹ̀ ni.
Nǹkan tá a kà, tá a gbọ́ látàrí nǹkan tí à ń sọ, tẹ́ bá lè fẹ́ pínyà, fẹ́ pínyà, gbogbo tó pọ́n fẹ́ pínyà tá a ti gbé wá, tá a ti bá sọ̀rọ̀, á ti ẹ̀bẹ̀rẹ̀ ọ̀kan pé kí ni ń tẹ́ àgbékalẹ̀ tẹ́ ti ní tẹ́ bá lè fẹ́ pínyà, onítàn bá débẹ̀ wọ́n máa mọ nǹkan fẹ́ ṣe. Ṣé bí wọ́n ṣe ń ṣe orílẹ̀-èdè ni wọ́n yẹn ń dá orílẹ̀-èdè sílẹ̀ ni? Ẹ̀ tí ì ní àkọsílẹ̀ àbí ìlànà tẹ́ fẹ́ gbà. Àwọn èèyàn ti ń sọ wọ́n láwọn olóṣèlú náà ti tẹnu bọ ọ̀rọ̀ afẹ́pínyà afẹ́pínyà. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń pariwo pé òun fẹ́ pínyà tẹ́lẹ̀, tẹ́ bá wò ó, kì í ṣe àwọn olóṣèlú ló ń sọ ìpínyà tẹ́lẹ̀ o. Àwọn tí wọ́n rí i pé ẹ̀tọ́ aráàlú ò tẹ̀ wọ́n lọ́wọ́, ọ̀nà béèrè fún ìpínyà. Ṣùgbọ́n nígbà táwọn olóṣèlú ti tẹnu bọ̀, ó rí i pé ó ti ń la tẹ̀mí lọ, ó ti ń la ẹ̀jẹ̀ lọ, nítorí wọ́n sì pé àwọn ti ní nǹkan kan lábẹ́ ewé wọn tí wọ́n fẹ́ Tán fẹ́ pọ́n, tán fẹ́ kí ẹnìkankan kó mọ̀.
pọ́n.
Ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ tí bàbá wa ìṣe ní níbo lẹ fẹ́ fi ti àwọn tán wà ní Kòtónú, Benin Republic sí, bó lẹ fẹ́ fi wọ́n sí? Nítorí pé Nàìjíríà ńgbà pre-colonial, ká tó dé, gbogbo alájọ ń ṣe pọ̀. Nígbà tó yá, tán bẹ̀rẹ̀ sí ń pín, Portuguese dé, France dé, Britain dé, wọ́n bẹ̀rẹ̀ sí ń yàdá sí, wọ́n pín ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà bó ṣe wù wọ́n. Wọ́n ti pín àwọn ẹ̀yà kan mọ́ Kòtónú, àwọn kan Benin. Pé báwo lè fẹ́ ṣe tàwọn yẹn? Ṣá máa tún tún máàpù wọn yà ní kàtà máa fi kó wọn pọ̀ sójú kankan darapọ̀ mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Tẹ́ ẹ bá tún gbàgbé, orílẹ̀‐èdè Nàìjíríà gan, àwọn ẹ̀yà Yorùbá kan wọ́n wà ní, wọ́n pín wọn máa ń kọ́ pé bàbá wo Kwara ń sìn, ìpínlẹ̀ Kwara àbí Kogi, àwọn kan sọ Yorùbá náà fẹ́ bá lọ. Níjọ́ tí mo gbọ́ pé Ìkìrun local government àbí ibo náà pé Ìrẹ́pọ̀dùn local government, Ìrẹ́pọ̀dùn local government lérí à.
Tá a bá fẹ́ máa lọ sí Lọ sáìdì Èkìtì, Èkìtì níbẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn onímọ̀ pé Èkìtì ní ara bí Ìlọrin.
Ara Kogi ló wà. Ẹni tó wà ń bẹ̀ náà ló pè sórí ètò ìjọ náà lọ́hùn, ẹ ló pè sórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká fojú inú wò nǹkan tí bàbá sọ. Tó bá jẹ́ bàbá lè máa fi ọgbọ́n pè wá sí àkíyèsí bá a ṣe máa tún máàpù wàyà tó gbé máàpù orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìpínlẹ̀ Yorùbá tá à ń rí tán yà, àwọn akànrí tán, bóyá bá fi ọgbọ́n pè wọ́n sí àkíyèsí. Ká Ṣàlàyé ni ètò sì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ ká fi lè lọ síbi tí ọ̀rọ̀ tí ìjọba ní federal government list power plant for sale. Ìjọba àpapọ̀ ti ń gbèrò láti ta àwọn iléeṣẹ́ kan o. Lára iléeṣẹ́ náà ni iléeṣẹ́ mọ̀nàmọ́ná. Kí wá ṣe mọ̀nàmọ́ná pé tẹ̀ ń wò yìí, ṣàpọ́n ti ta tẹ́lẹ̀ náà, wọ́n ti ta tẹ́lẹ̀ náà.
Ibi tó ń pèsè agbára gangan.
Ibi tó ń pèsè agbára gangan fáwọn aráàlú, ọ̀nà fẹ́ tà. Nígbà tí a máa gbọ́ látẹnu wọn, àwọn tí wọ́n ké gbàǹjarè, wọ́n ní kẹ́ni, wọ́n ní àkíyèsí o, wọ́n dẹ̀ pàkíyèsí wá sí nǹkan kan. Wọ́n ní 5 year yearly performance appraisal process provided for in the Electric Power Sector Reforms Act 2005, pé wọ́n ti gbé tìṣẹ́gbẹ̀ẹ́ kan ìdílé lè
Tọ́lú fẹ́ tà.
Bí márùn báyìí náà
Bí
Márùn ló fẹ́ tà.
fẹ́ tà báyìí.
Márùn-ún fẹ́ tà báyìí.
Wọ́n ti kọ sí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí, tó bá fẹ́ rà.
Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná yìí, ọ̀nà kígbàjarè pé kí ilé ìgbìmọ̀ aṣòfin kó má fààyè gbà, káwọn aráàlú náà kó má fààyè gbà, pé kí ni ìdí tí wọ́n ṣe fẹ́ tà.
kó máa fọ
Ìdí tí àwọn sọ ni pé torí àwọn ń gbòòrò sí i, àwọn sì tún ní okun.
Téèyàn bá ń gbòòrò sí, ṣé kó wá ta nǹkan ní ẹ̀ wá ni? Ṣé téèyàn bá ń gbòòrò sí, ṣe bí béèyàn ṣe máa, kò sí nǹkan tó máa fẹ́ dínkù náà, béèyàn ṣe máa increase sí ni kéèyàn máa wá wá ní pé ká wá máa ta nǹkan tá a wá ní dànù.
Àwọn yìí tó bá tiẹ̀
Tó fẹ́ tà.
Tó bá tà yìí, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀,
Wọ́n máa dà wọ́n sílẹ̀.
Sílẹ̀.
Àwọn tó bá rà wọ́n lè máa dà wọ́n lẹ̀. Àwọn tó bá ra iléeṣẹ́ yẹn, ṣebí transmission náà fẹ́ tà.
Transmission náà fẹ́ tà.
Transmission náà fẹ́ tà.
Òfin míì lọ máa tún gbé wọlé.
Kò sí bá a ṣe ní rí àwọn tó wọ́n padà
Kò sí ó máa pa àwọn tó máa pa bẹ́ẹ̀ ni àwọn tó máa pa lára máa pọ̀.
pàdánù iṣẹ́ wọn. Ẹ jẹ́ ká tiẹ̀ wá wò ó báyìí, láti 20 bí ó ti lọ sí bí ọdún 8 ń sìn tí wọ́n ti gbé sí ọwọ́ aládàáni, tí wọ́n tíjọba wá ní òun ló ní transmission. Wọ́n wá ní bọ́n ṣe ń pín owó yẹn 40-60, ìjọba ló ní 40, àbí?
Àwọn iléeṣẹ́ ló ní.
Torí náà ní irinṣẹ́
Àwọn làwọn irinṣẹ́ táwọn ti gbé sílẹ̀.
Táwọn ti gbé sílẹ̀ kán wá máa wọ́n á ní pé 40% kó máa sọ́dọ̀ wọn. Ìbéèrè lára ìbéèrè kan tí wọ́n béèrè lọ́wọ́ tọ́níkà béèrè lọ́wọ́ àwọn iléeṣẹ́ yìí tí gẹ́gẹ́ bí secretary àwọn National Union of Electricity Employees, ìyẹn Joe Ajaero, tó béèrè, ó ní ká béèrè lọ́wọ́ wọn. Ó ní pé nígbà tán ti dá tán ti bẹ̀rẹ̀ kínní, ṣé wọ́n ti ṣe appraisal? Ó ní ìkíní. Ìkejì, 40% profit tán fẹ́ máa fún ìjọba tí ó yẹ kó máa ṣe, ìjọba ti gbà á? Ọdún márùn márùn ló yẹ kó máa ṣe kínní, ó tún lọ sí bí ọdún 8, èwo náà ti ṣe ń bẹ̀?
Èwo ló ṣe ń bẹ̀?
Ìkejì tó tún béèrè, tó ní ká tún béèrè, ó ní pé látìgbà tí wọ́n ti tà á, ìgbélárugẹ àbí
Èló gan
ló ti ní?
ìdàgbàsókè wo ló bá iná tí à ń lò nínú ilé? Nǹkan tí ò yé mi bẹ́ẹ̀ ni pé a mọ̀ pé nígbà kan tá a bá kan lára wọn.
Ṣé iná tá à ń lò nínú ilé ni, àbí tí iná tí wọ́n ṣé iná ń wà ní?
Ìdánidánwò náà ni iná, ṣé ìdàgbàsókè wo ló bá iná tá à ń lò nínú ilé náà ni?
Àti iná wà Èwo ló ń kọ́?
Kò sí náà. Ẹ̀yàn kan sáǹsì wọn ni ńgbà ká tó bẹ̀rẹ̀ ètò, kámẹ́rámà wa ní ó dà àwọn alágbèrè yóò tiẹ̀ níná lé wọn, gbogbo ìgbà ló wá ṣáàjì fóònù ní ibi iṣẹ́. Ó ní tó bá ti dé bá wá ti tábàdé ilé ìjọsìn náà, ọ̀pọ̀lọpọ̀ tó lọ ṣọ́ọ̀ṣì gan sí ó lọ torí
Àwọn lọ ń ṣáàjì fóònù.
Mọ́ṣáláṣí gan.
Àti mọ́ṣáláṣí, ọ̀yà ilé ìjọsìn lápapọ̀, àti lọ sí ti lédì tàwọn kan ní onífá, ṣùgbọ́n ti mọ́ṣáláṣí o àti ṣọ́ọ̀ṣì o, ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ bẹ̀, ó dà pé torí kì í ṣe pọ́n lọ sí lọ́mọ, wọ́n lọ ṣáàjì fóònù ni.
Àti church.
Bẹ́ẹ̀ ló bá rùkú báyìí, kò rùkú kankan, ó bá ṣe lọ lẹ̀ bá ń ṣe fóònù ẹ̀ ní ṣọ́ọ̀ṣì gan. Bẹ́ẹ̀ ló bá ní kọ́ díjú gbàdúrà, máa lajú náà, máa ṣe báyìí. Ibi tẹ̀ máa la méjèèjì ni. Ẹlòmíì báyìí gbẹ́ báyìí ló plọ́gì fóònù sí. Ó ní pé láti ìgbà tí wọ́n ti ta ilé iṣẹ́ mọ̀nàmọ́ná yìí, iná ògbọ́pọ̀ àwọn ò rí ìyàtọ̀ nínú bó ṣe ń múná wá.
Bí iná bá bàjẹ́, ará àdúgbò ló máa dáná, ló máa dáwó tó máa fi tún ṣe.
Ló máa dáwó.
Tàrífù náà sì tún ń lọ.
Tàrífù lọ sókè, ó lọ sókè.
Tún lọ sókè sí.
Ẹ wọ́n ní ká ṣe prepaid. Ọ̀rọ̀ prepaid ọ̀ngàn ó ti sú ọ̀pọ̀lọpọ̀, ó sú ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ prepaid. Wọ́n náà pín lọ́fẹ̀ẹ́, wọ́n tún náà pín lọ́fẹ̀ẹ́.
Àwọn kan tiẹ̀ sá fún.
Bẹ́ẹ̀ni,
Àwọn kan tiẹ̀ sá fún.
Àwọn tó ń sá fún yẹn Ó nídìí náà yìí ń sá fún.
Láwọn ọ̀fẹ́. Ó nídìí.
Jìbìtì ní ẹ̀tọ́ lẹ́nu mi tó tiẹ̀ tún gbà á nulẹ̀ ẹ̀, wọ́n lówó tó ti jẹ tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ san.
Gbọ́dọ̀ san.
Òkè tó bá lò máa san, wọ́n ní kọ́kọ́ tó wá wá, wọ́n tún fi rọ̀ wọ́n lọ́rùn, torí mo bá adarí iléeṣẹ́ wọn, ọ̀gá iléeṣẹ́ wọn sọ̀rọ̀, ó ní kàn lọ síbẹ̀ pé wọ́n á bá wọn sọ̀rọ̀, èló ni ẹ lè san ní ó tó yẹ pé kí jẹ́ pé iye tó lè san kan tó jẹ́ kán máa lo kinní yẹn lọ.
Iye báyìí ni màá
Iye tó wá lè san yẹn, wọ́n wá pín sórí káàdì wọn tó bá rà, bóyá lọ ra 25 ń sìn, bóyá wọ́n yọ 500, wọ́n á fún ní 2,000. Tó bá yìí ṣe bẹ́ẹ̀ nítòótọ́, ọ̀gá wọn ló sọ, ṣùgbọ́n ẹ mọ̀ pé Nigerian factor wọn náà ọmọọṣẹ́ gan, bóyá pé nǹkan tó ti fi sínú kọ̀ǹpútà, ẹ̀rọ ayára bí àṣà ni, mi ò rò pọ́n lè lu jìbìtì lórí ẹ̀. Àwọn tó ń fẹ́ gbà yẹn, ẹ lọ wádìí wọn dáadáa, tó náà ti ìdánilẹ́kọ̀ọ́ òdì lọ́pọ̀lọpọ̀ lóní lórí ẹ̀, torí mo lẹ́yìn aládùúgbò ọ̀rẹ́ mi ni, oníbàárà mi ni, ó ní ó máa ń sọ pé òun fẹ́ gbé nǹkan sínú freezer mi, freezer ló dẹ̀ ti kún dẹ́nu.
Òun náà ló jẹ́ káwọn iléeṣẹ́ yìí kán jẹ́ káwọn aráàlú kán fún wọn ní
ìlanilọ́yẹ̀.
Tó péjú owó Tẹ kó máa wà wò pé àwọn bá kan ti sọ ń gbà báyìí, ó ti tán.
Tó péjú owó.
Ó ti tán.
Àwọn tó kán máa sọ, àti iléeṣẹ́ móhùnmáwòrán ni, àti iléeṣẹ́ Àti pépà ni, kán máa sọ.
rédíò ni.
Tó bá yẹ pé ló káwọn náà jáde síta fún àwọn ìgbà kan kan fi káwọn polongo fáwọn èèyàn pé nǹkan tó ń lọ ní nǹkan táwọn ń ṣe lé bí tó ṣe lọ, bó ṣe lọ lẹ́nu, káwọn èèyàn mọ̀ pé ìwúlò bí ìwúlò ẹ̀ ṣe rí lè tẹ́ bá ní ìpèníjà, ibi tẹ́ máa wà
Nǹkan táwọn ń
Máa wálé.
Gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe nìyí.
Wọ́n ṣe o, wọ́n máa ń pé kinní kan ara bí wọ́n tan ọ̀nà ti yọ freezer nù ná, tó náà sọ pé prepaid, tó bá tan freezer, ó máa já gbogbo owó freezer òṣèlú lọ.
Àwọn míì gan tẹ̀ tún dọ́gbọ́n sí i.
Wọ́n tún wọ́n máa mú wọn, wọ́n tẹ̀ máa mú wọn tó bá dọ́gbọ́n sí Wọ́n bá mú wọn.
Ṣe bí àwọn tó wà ń díẹ̀ náà ṣá ló ń bá wọn dọ́gbọ́n sí.
Ẹ̀hẹ́n. Àwọn tó torí mi sìn mi wọ́n pa mi lè change globe nù bí bọ́ọ̀bù yẹn tó bá ṣe mi mọ́ change. Mo ẹ̀ṣẹ̀ ń kọ díẹ̀ díẹ̀ ní, àfi tó bá tí ò bá ti sí lókè. Mo tó bá pé afẹ́ fi mo lè kí bọ ojú ẹ̀ pé kékeré máa gòkè yẹn, mi lè ṣe é torí mi lè gòkè ní oṣù ẹnjìníà.
Káwọn tíṣà ń ṣe náà káwọn náà ra máa ju orílẹ̀-èdè lólè.
Ẹ̀ kọ́nà máa jà.
Káwọn ra máa bẹ́ẹ̀ ni.
Ẹ dáná ẹ lè yẹn níbi tí ìyẹn àwọn wá pé àwọn òṣìṣẹ́ wa sọ pé tí wọ́n bá gbé ìgbésẹ̀ tó tọ́, pé àwọn máa daṣẹ́ sílẹ̀ lórí ọ̀rọ̀ pé ìjọba fẹ́ fi wọ́n fẹ́ ta iléeṣẹ́ mọ̀nàmọ́ná.
Sílẹ̀. Mọ̀nàmọ́ná.
Ọ̀dà náà ìyẹn ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti pè yín o pé kẹ́ ẹ̀ dá sí, ẹ̀yin aráàlú náà ẹ̀ dá sí tó ṣẹlẹ̀ yìí.
O.
Ṣe é lọ́wọ́ sí i pé kan tún ta transmission company TCN, Kan tún ta àwọn tó ń àwọn non transmission pé kan tún ta.
Márùn-ún tọ̀ntọ̀n.
Àwọn wo náà ló rà?
Ọ̀dà ọ̀rọ̀ àwọn náà ló rà.
Ara wọn náà ló rà á.
Ọ̀dà náà wọ́n lára yín ló rà o. Ẹ jẹ́ ká lè rí agbára tó bá padà dé ká ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká ṣàlàyé nítorí pé àlàyé báyìí ní bàbá ọ̀rọ̀. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò báyìí, ó ní ṣe pẹ̀lú ohun tí ìpéjọpọ̀ àwọn gómìnà láti gúúsù bí Southern Governors, wọ́n ṣe ìpàdé lọ́jọ́ ajé ní ìpínlẹ̀ Èkó. Ohun tó ń fẹnu kò, wọ́n ti fi ṣọwọ́ sí wa nǹkan tí àwọn sọ nínú ìpàdé àwọn. Ara tí wọ́n sọ ó ní ṣe pẹ̀lú, ẹ jẹ́ ká pín sí bí kókó mẹ́ta. Wọ́n sọ nípa petroleum bill, wọ́n sọ nípa security, wọ́n dẹ̀ sọ nípa ìlànà ìbò, Electoral Act, wọ́n sọ nípa ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nínú àwọn tí wọ́n sọ yìí, ìmíì tó wà níbẹ̀ tó sọ nípa, tẹ́ bá gbàgbé, police, state police, ilé ìjọba, ilé ìgbìmọ̀ aṣòfin, aṣojúṣòfin ó ti fọwọ́ sí kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó dá ọlọ́pàá sílẹ̀ ní láti mójútó ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ wọn. A máa mẹ́nu bà wọ́n ní sísẹ̀ntẹ̀lé, pàápàá jùlọ nípa tí àwọn gómìnà sọ. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ lórí ti Electoral Act wọn yẹn náà, ṣùgbọ́n tó wà níbẹ̀ ládàá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ní ìbò àwọn ò nítumọ̀, àwọn ò lọ dìbò. Ìbò tí a dì tó yanrantí jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ti ìdìbò June 12 tí wọ́n ṣe ní ọdún 1993.
Àtàwùsà àti Ìgbò, Yorùbá, arúgbó, omidan, tó bá ti wà ní ọjọ́ orí tó lè dìbò, gbogbo ala jáde. Bójú rọ̀, bójú rọ̀, bí náà ń jó, bóyún ràn, gbogbo ala jáde láti dìbò. Nítorí kan nǹkan kan ó dùn máwọn aráàlú lójú ni pé option A4 kò síyànjẹ́ ń bẹ̀, wàá tò sẹ́yìn ẹni tó wà ń bẹ̀ ni. Oníkálukú á máa fọwọ́ sí pé tó bá ti tò wọ́n wá kà wọ́n ení, èjì, ẹ̀ta, kò sí.
Gbogbo ojú ní á rí.
Gbogbo ojú ní á rí, gbogbo ojú lórí, gbogbo etí ló gbọ́. Nígbà tí wọ́n dìbò yìí, tó bá yẹ ti ń kà tán náà fi ń ṣọwọ́ lórí kíni pé ó ń lọ tààràtà sílé àwọn onídìbò, ẹ̀yìn tó mójútó iléeṣẹ́ ìdìbò. Ṣé INEC ni wọ́n ń pè wọ́n gbà yẹn?
INEC.
Ìgbà yẹn wà.
No,
NEC, National Electoral Commission. Òun ni nígbà náà wọ́n fi ṣọwọ́ ni. Bó lè ṣe ń débẹ̀ ni wọ́n ló ń jáde náà kà á wí pé ìpínlẹ̀ bẹ́lẹ́gbẹ́já ló wọlé, ìpínlẹ̀ tàmẹ̀dù ló bóyá ṣe ń gbà náà nìyẹn. Ṣùgbọ́n ètò wa tún ṣe yìí, wọ́n ní pé ìyẹn pé kò ní sí ńbẹ̀, pé ká máa pa ṣe ń kà á níbi tá a ti kà ká máa fi ṣọwọ́. Ní ọjọ́ ní àná, ọjọ́ Tuesday, àwọn àjọ kan, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kan, wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Àbújá.
Nílùú Àbújá.
Nílùú Àbújá. Wọ́n lọ fi ẹ̀hónú hàn pé báwo lẹ ṣe máa ní kò ní sí electronic voting, pé kán máa fi kì í ṣe electronic voting nìkan, ká máa fi èsì ìbò ránṣẹ́ sí bó ṣe ń jáde, kán máa fi ṣọwọ́ sí INEC, pé kò ní sí bẹ́ẹ̀. Wọ́n lọ fi ẹ̀hónú hàn níbẹ̀. Nígbà táwọn gómìnà máa ara táwọn gómìnà sọ, àwọn náà lòdì sí ipe kí wọ́n máa
kán máa fi
kán máa fi ẹ̀rọ ayélujára, kán máa kán pé bẹ́ẹ̀ bí wọ́n ṣe mú kúrò nínú òfin wípé àwọn ò faramọ́, ó yẹ kó wà ńbẹ̀.
Ó yẹ kó wà ńbẹ̀.
Ẹ nítorí túmọ̀ sí pé àtàràlú àti gómìnà wa Wọ́n fọwọ́ sí, wọ́n fọwọ́ sí yíyọ kúrò tó yọ kúrò, wọ́n fọwọ́ sí.
àwọn gómìnà wọn ò fọwọ́ sí.
Ní báyìí, ibo ni a fẹ́ bá yàrá já ètò ìdìbò Ó ń súnmọ́ tòsí.
tó ń bọ̀ lọ́nà?
Kan tó tẹ̀ yẹ kí lè gbìmọ̀ aṣòfin sọ ni pé kí ni ìdí tó yẹ pé wọ́n náà yọ kúrò?
Ilé ìgbìmọ̀ aṣòfin náà ló yọ.
Àwọn náà la sọ pé kí náà tó fi yọ kúrò.
Anything téèyàn bá fẹ́ ṣe
Torí ṣé wọ́n fẹ́ kí àwọn èèyàn mọ bí ibi tí nǹkan dúdú ní bí nǹkan ṣe ń lọ ni o, àbí wọ́n fẹ́ kó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́ nǹkan bá ṣe máa ń ṣe tó pé ń gbọ́ Pé láwọn pé lágbájá ó ní kinní kan, wọ́n ṣe máa ń kà party A, party B, ó ní kinní kan, bá ṣe máa ṣé òun náà wọ́n fẹ́ kẹ́ ibi tó tún fẹ́ gbé lọ yẹn tó tẹ́ bá lẹ́yìn fẹ́ ṣe àtúntò sí ètò ìdìbò.
Bóyá máa ń ṣe.
Àìsàn sọ pé àwọn ìlú tán ti ń lò, táwọn náà ti ń lò pé wọ́n bá ti dìbò orí ẹ̀rọ ayélujára báyìí, wọ́n ti mọ iye ìbò tó ń kálukú dì.
Bẹ́ẹ̀ ni.
Kò ní sí mọ̀gòmọ̀gó.
Bẹ́ẹ̀ ni.
Torí bóyá nǹkan tó sì tún ń sá fún náà ni pé ọpọlọ orí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà aláwọ̀ dúdú nìkan
Pé kí ni wọ́n lè dọ́gbọ́n sí ètò Àwọn nǹkan máa wọ́n pé wọ́n lè hack ẹ̀.
Bẹ́ẹ̀ ni, aládọ́gbọ́n. Àwọn ọmọ hacker wà.
Aago irọ́, wọn lè hack ẹ̀ lè bóyá àti lè sọ, ṣùgbọ́n tá a bá fẹ́ mo gbọ́.
Ṣùgbọ́n kò sí bó ṣe rí kó ṣe náà, aláwọn tó yẹ pé wọ́n ká tán kójú òṣùwọ̀n tán lè máa mójútó àgbọn yẹn láì má jẹ́ káwọn tó lè ṣàyédèrú ẹ̀ láti wọlé sí Bẹ́ẹ̀ ni.
Ayédèrú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bó ti jẹ́ pé àwọn gómìnà wọn lu àwọn iléègbìmọ̀ aṣòfin ní ọ̀gọ́ ẹnu àwọn nǹkan kan tí wọ́n ṣe, lára tí wọ́n béèrè fún state police pé kí wọ́n dá sílẹ̀ nínú àwọn àtúntò pé wọ́n ní àtúntò òfin orílẹ̀-èdè Nàìjíríà ti 1999 tí wọ́n ń ṣe lọ́wọ́. Wọ́n ti yọ ọ̀rọ̀ pé state police, wọ́n ti yọ kúrò ní exclusive, ó ti di nǹkan tí ìpínlẹ̀ tó lè dá tiẹ̀ sílẹ̀. Wọ́n lù wọ́n lọ́gọ ẹnu fún yẹn. Wọ́n tún wá sọ ti
Àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí ètò ń ṣe ọlọ́pàá pé tó tún lè dá sílẹ̀ náà, táwọn náà tún máa kójọ àwọn ọlọ́pàá lọ. Tó tá a bá wò ó láì pé àwọn ọlọ́pàá táwọn wòye, ẹrù pọ̀ lórí wọn, bóyá pé àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò míì wà tán ń ṣiṣẹ́ bí àwọn civil defence, ṣùgbọ́n kò sí agbára tó fún wọn láti máa ṣe kópa tọ́lọ́pàá náà kò ló jẹ́ pé orí ọlọ́pàá ni àgbẹ̀ ọ̀hún gbogbo ẹ̀rù yìí wà. Nígbà tá a tó bí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sá lọ bí mílíọ̀nù jù gbà lọ.
Wọ́n láti ẹ̀tọ́ Àwọn tẹ̀lé ọlọ́pàá tó ń ṣọwọ́ tó mílíọ̀nù.
400,000, ọlọ́pàá 400,000 tó ń ṣọ́ èèyàn odidi 200 million jù bẹ́ẹ̀ lọ.
Tábà ní ká wò iléeṣẹ́ ọlọ́pàá náà, àwọn èèyàn wọn kì wọn nífẹ̀ẹ́ sí àti darapọ̀ mọ́ wọn.
Tẹ́lẹ̀ náà fẹ́ darapọ̀ mọ́ wọn, fẹ́ darapọ̀ mọ́ wọn.
bẹ́ẹ̀ ni, bọ́ nísìnyí wọn fẹ́ darapọ̀ mọ́ wọn, bóyá kí wọ́n gbé Àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n máa fún wọn lálá bẹ́ẹ̀ ni tí ẹ wò Ó ní ìgbà kan gbà ó ní ayé ìgbà kan Mo wáṣẹ́ ń gbà yẹn, mo ní à ó dà pé mo rí iṣẹ́ ọlọ́pàá báyìí.
Wọ́n fẹ́ darapọ̀ mọ́ Ah, ibi ilẹ̀ tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ wọn. láìsí.
Ẹni tí mo fẹ́ sọ fún mi pé tó bá ti fi lè join ọlọ́pàá, gbàgbé pé so àwọn èèyàn ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọlọ́pàá bí nítorí àwọn màgòmágó, pẹ̀lú bí màgòmágó dẹ̀ ṣe wà níbẹ̀ yìí, àwọn tó jẹ́ olóòótọ́ yìí wà nù wọn bọ́ olóòótọ́ nu wọn ò kàn mọ́.
Kò pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ìmọ̀ tí ọlọ́pàá kan lójú ọ̀nà ọgbà yìí, ó wọ mọ́tò tó pé àti báwọn ọlọ́pàá mi pàdé tó pé eré òkè ìṣẹ̀lẹ̀ lọ́wọ́. Ó wọ mọ́tò, inú uniform ló wà, ó wà náwó tó mọ́tò, mọ́tò wa ní òun ò ní gbà. Àwọn mọ́tò, àwọn tó wà ní mọ́tò ní pé kó má gbà wá ní kí lédè tí òfin gbowó lọ́wọ́ wọn. Ẹnu iṣẹ́ tiẹ̀ ló wà. Ó ṣàfagídí fún lówó, ó fún lówó pé ó ṣàgbọ́dọ̀ gbà owó ẹ̀ pé kí lé tí òfin gbà. Àìtí láwọn ọlọ́pàá mi sọ pé yóò máa sọ fún wọn ní mọ́tò pé park síwájú Iwájú station, tí ó bá park síwájú ibi tẹ́tí pé no parking síbẹ̀.
Park síwájú.
A ní kó park síbẹ̀.
Tí ó bá park síbẹ̀ ni pé I will lock you, I will lock you in. Yóò bá àwọn pé ẹ̀yin náà wo irú yẹn gbẹ láti pé ọlọ́pàá tó dá wa.
Bọ́ èyí tí ò dá ló pọ̀ jù.
Ẹ wo ọlọ́pàá tó yẹ pé ó ṣe àpé irọ́ ṣàgbowó, ó sì wà ní aṣọ.
Ṣé ẹ ti ẹ̀ rí ọ̀rọ̀ tàwọn onímọ́tò àtọlọ́pàá yẹn àtàwọn òṣìṣẹ́ ìjọba? Mo tiẹ̀ fojú kó kan lé ní mọ́tò tí mo wọ̀, secretariat ló lóun ń lọ. Nígbà tí mo wọ mọ́tò yìí, ibi tó ti wá, èèyàn kan wá fẹ́ bọ́lẹ̀ níbi tó ń ṣe ibi tán ti ń gbèrò, ibi tán nìkan ti máa gbèrò lẹ̀, ibẹ̀ ló ti fẹ́ bọ́lẹ̀. Ọmọbìnrin tó wá dà pọ́n bá ṣe bóyá tó bá gbowó mọ́tò wa kínní kan, ó ní ẹ̀ lè bọ́lẹ̀ ń bí. Ńgbà tó máa rìn bí ibùsọ̀ kan àbí méjì nìkan bá pẹ́sẹ́, bá dẹ̀ sílẹ̀kùn bá wọlé. Mo ní, "That is rubbish." Mo ní, "Ah, mi ò gbà tí mo tẹ̀." Mo ní, "Ah, kí ni ìtumọ̀ yẹn?" Wípé torí lè máa fún yín lówó, ẹ lè gbé wọlé.
Owó, ẹ gbà kó wọlé.
Ẹni tó fẹ́ bọ́ọ̀lẹ̀ gbà kó wá, ẹni tó wà wọlé wá ní ẹ má bínú. Mo ní, "Kì í ṣẹjọ́ yín, ẹjọ́ wọn ni. Ẹ̀yin náà ò lọ tẹ́ tó bá dúró fún yẹn ní wọlé. Wọ́n ti ń dúró gbé yín bẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹni tí ó lè ló ń fẹ́ bọ́lẹ̀, wọ́n ti ń gbé òun náà bọ́lẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ ni." À ń sọ nípa àwọn ìwà kò tọ́ nípa lọ́pọ̀lọpọ̀ fẹ́ darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n a ti rí Àmọ̀tẹ́kùn, a ti rí Ebube Agu, a ti rí kí náà tún pè wọ́n náà, káì, a ti ní LASTMA, a ti ní civil whatever, Gbogbo wọn láṣáà ní a ní ọ̀rọ̀ wọn gan ó ti wá confuse ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé kò sẹ́ni tó ń béèrè inner light, your particular.
Civil defence.
Àmọ́ ẹni tó yẹ kó máa béèrè ìwé lọ́wọ́ ẹ̀, àmọ́ ẹni tó yẹ kó máa kó mójútó ọ̀rọ̀ bí mọ́tò ṣe ń lọ, pàṣẹ, àmọ́ ẹni tó mójútó mọ́. Ìyẹn ní abala tìyẹn. Ìkejì tó tún dà bẹ́ẹ̀ ni ti ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ alábòójú pópó. Ńgbà tẹ ní Bóyá kan dá gbọ́ wọn pọ̀ kí wọ́n wá bẹ̀rẹ̀ pé ok, iṣẹ́ báyìí ní gbogbo yín máa ṣe, àwa jẹ́ department by department, ẹ̀ka ẹlẹ́ka, tàbí kọ́kúfẹ̀ kan gbẹ èrò síṣẹ́ ọlọ́pàá.
Safety.
Ẹ má láwọn èèyàn fẹ́ wọlé torí bàbá tó Túndé sìn ó ní ó rò pé àwọn èèyàn fẹ́ wọlé, ọlá tún láwọn èèyàn fẹ́ wọlé. Èmi ò rí méjèèjì, èmi ò rí, ṣùgbọ́n tẹ́lẹ̀ mọ̀ ní pé láyé ìjọ́ tó bá ní mo fẹ́ lọ sí sójà, wọ́n ní ẹ́ sójà kẹ̀, pàápàá jùlọ lọ́dọ̀ wa ń bí ó wá ń ka yín lára ń sìn pé àwọn ilẹ̀ àwọn òkè ọya ni wọ́n wà nípò tó ga tó ga tó ga níbẹ̀, ní ìyẹn ní ibi àwọn ológun pátápátá, ìbàjẹ́ air force, ìbàjẹ́ navy, ìbàjẹ́ ti sójà, páwọn tó wà ní ibẹ̀ wípé àwọn òkè ọya ló pọ̀ jù ní ipò ọ̀gá ọ̀gá.
Lọ́dọ̀ wa
Nígbà táwọn ilé ń tẹ̀yìn ń sá wípé ẹ̀fẹ́ kọ́mọ yín lọ sójú ogun, àwọn rọ́ síbẹ̀.
Làwọn lọ síbẹ̀.
Èmi ò rí ìdí tó bá pé ẹ máa máa sọ pé wọn ò fọmọ yín síbẹ̀. Nígbà tí àyè bá ṣí sílẹ̀ fún èèyàn, àyè kan tó bá ṣí sílẹ̀ fún 20 èèyàn, tó yẹ pé nígbà tẹ bá ka ìgbà táwọn gún ìdé bẹ̀, tẹ bá wò date tán fi débẹ̀, time tán fi débẹ̀, ó lè jẹ́ oṣù kan náà, ó lè jẹ́ ọ̀sẹ̀ kan náà, ṣùgbọ́n gbogbo time àtìgbà tán débẹ̀ náà máa kọ sílẹ̀.
Máa kọ sílẹ̀.
Ẹni tó bá súnmọ́ jù náà máa pè sí orí pé ìwọ ni kó wá lọ ṣe adarí ní àkókò báyìí. Nígbà tó yíwọ̀n bàtà ń sọ pé ẹlẹ́yàmẹ̀yà, ó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ní ti ara nǹkan tí electoral kíní tí wọ́n mójútó òfin wa tí wọ́n ń ṣe àtúntò ẹ̀ lọ́wọ́, àti táwọn gómìnà wa, ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n ní àwọn ò fọwọ́, wọ́n tún láwọn ò fọwọ́ sí pínpín tán pín PIB, wípé kò ṣeé ṣe pé àwọn darapọ̀ mọ́ gbogbo àwọn èèyàn wọn pé tán ní 5% ní, kì í ṣe 3%, wípé òun làwọn fọwọ́ sí pé kí wọ́n ṣe ní orí ọ̀rọ̀ àtúntò ti PIB.
Àwọn gómìnà wa.
Ìyẹn àìfi bẹ́ẹ̀ ní ààyè mọ́, wọ́n ti ń kàn sí wa nílẹ̀ agodo pé káwa máa lọ. Ṣùgbọ́n gbogbo ìta sọ léènì, ẹ̀hún táwọn aráàlú, tọ́pọ̀lọpọ̀ aráàlú tó ń fẹ́, táwọn gómìnà ń fẹ́, Àti sọ díẹ̀ nínú ẹ̀.
Fẹ́.
Àwọn ìjọba wà kù sí wọn lọ́wọ́. Èmi ò wá mọ̀dí tó jẹ́ pé táràlú bá lóun fẹ́ nǹkan, ìjọba máa ní kò kan àwọn Wọn á kọ etí ọ̀gbọ́n yìí sí i.
Wọ́n máa ketí kún.
Èmi ò mọ ìdí tó fi rí bẹ́ẹ̀. Ẹ a tún máa fi lè ṣe lọ lórí ètò Ká Sálàyé tí ọjọ́ Wednesday yẹn, ọjọ́ rú tòní. Táwọn àpàdé lọ́jọ́ Friday àdé pẹ̀lú àkọ́tún ètò àti àwọn ìṣẹ̀lẹ̀ lọ́kọ̀ọ̀kan lọ́kàn òjọ̀kan tó bá ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé tó bá ṣe ṣe àmúwá sí ojú ìwòran àti etí ìgbọ́ yín. Ẹ mo dágbére lónìí pẹ̀lú àwọn tèmi ìpè ó nígbà kan náà.
Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.